Bí iṣu bá ta nítakúta, ìta gbangba là ń dáná àrò mẹ́ta sí, tá a fi ń dáná iṣu tó bá ta nítakúta. Iṣu tó bá ta nítakúta la fi ń gúnyán tà, ìtàkùtà là ń ta irú iyán bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèwọ̀ ni ká dánrú rẹ̀ wò ní Òwu Kúta. Ẹ mà kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé pátápátá o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Olówú Òdùrú, ọmọ Ajíbọ́sìn, ọmọ Ajífìgbèsèré. Ẹ mà kú dédé àkókò yìí. A mà tún tẹkọ̀ létí lónìí. Ìlú wo gangan lọkọ̀ wa mórílẹ̀? Gbajúgbajà ìlú kan ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tá ń pè ní Òwu Kúta. Ìlú Òwu Kúta yìí, òun náà la fẹ́ mú àwọn ìtàn mọ́ni gbàgbé, kódà tí àwọn ìtàn yìí tó bí èèwọ̀ tí wọn ò gbọ́dọ̀ ṣe ní ìlú Òwu Kúta yìí wá. Tẹ́ ò bá tí subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa subscribe síbẹ̀. Bẹ́ẹ̀ bá wá mọ gbogbo àwọn ọmọ Olówú pátápátá, pàápàá jùlọ àwọn ọmọ Òwu Kúta, ẹ mọ̀yàn ń bẹ̀ ni tàbí fún àwọn ọmọ yín náà, ẹ bá wa ṣe ẹ fọ́nrán fídíò yìí fún wọn o, kí àwọn náà kí wọ́n nímọ̀ nípa ìlú kan tí à ń pè ní Òwu Kúta tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìbà pẹ́tẹ ọwọ́, ìbà pẹ́tẹ ẹsẹ̀ tí ò gbọ́dọ̀ múnú o, ìbà kábíyèsí ọba Olówú tìlú Òwu Kúta, ìbà gbogbo àwọn lóyè lóyè pátápátá, ìbà màámi olóyè Abísọ́lá Erelú Bọ̀rọ̀kìnní Òwu Kúta. Ẹ jẹ́ kí bàmí ṣe lónìí. Ó yá, bí iṣẹ́ bá ti yá ni èèyàn kan yìí ń pẹ́sẹ́ mọ̀, àdébíṣẹ́ mọ́ṣẹ́ àgbọ̀ lẹ́mọ̀ ni. Ìlú kan wà lábẹ́ ọ̀run yìí tí ń jẹ́ Òwu Kúta. Nínú ìlú yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé èèwọ̀ ni kí wọ́n ta iyán tàbí kí wọ́n wá máa kiri ẹ̀pà nínú ìlú yìí? Èèwọ̀ ni, irú rẹ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Bírú rẹ̀ báyìí lè lọ ṣẹlẹ̀ pẹ́rẹ́, àwọn tó dán wò lọ́jọ́ kìíní àná, ìtàn mà sọ wípé wọ́n dán tán látàrí àwọn kan tó wá sínú ìlú ọ̀hún náà lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n ti gba ẹ̀sìn ìgbàlódé, ẹ̀sìn òyìnbó bí àwọn ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí, tí wọ́n sọ wípé tí ìṣẹ̀ṣe báwo ni wọ́n ṣe máa ní kí wọ́n máa ta iyán nínú ìlú yìí, àbí kí wọ́n máa kiri ẹ̀pà, tí wọ́n dán wò, tí wọ́n sọ wípé ẹja kiri yán iyán Jésù, ẹja kiri ẹ̀pà, ẹ̀pà Muhammadu. Ìtàn máa fìdí ẹ̀ balẹ̀ wípé gbogbo wọn pátápátá báyìí ni wọ́n máa kú lẹ́yọ kọ̀ọ̀kan, tìrantìran pátápátá wọn, tíran wọn sì ṣẹ́yọ mọ́ nínú ìlú Òwu Kúta yìí. Báwo gangan wá ní ìṣẹ̀lẹ̀ yìí? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ni nǹkan tó bí èèwọ̀ wípé wọn ò gbọ́dọ̀ kiri tàbí ta iyán, wọn ò gbọ́dọ̀ kiri tàbí ta ẹ̀pà nínú ìlú Òwu Kúta? Bàbá máa sọ ìtàn ọ̀hún náà, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Odùduwà tó jẹ́ baba ńlá Yorùbá pátápátá. Odùduwà ló fún Ọbàtálá ní ìyàwó lọ́jọ́ kìíní àná tó fún ní Iyùn Adé o. Iyùn Adé ni wọ́n bí Ajíbọ́sìn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ẹ mọ̀ wípé wọ́n máa kí àwọn ọmọ Olówú ní ọmọ Ajíbọ́sìn, ọmọ Ajífẹgbẹ́sẹ̀rẹ́, ọmọ Asunkúngbadé. Láti kékeré Ajíbọ́sìn ló ti jẹ́ wípé í máa ń fi adé ṣeré ni. Bó bá jí táìjí, adé àrè eléyìí tí Odùduwà máa ń dé ló máa ń sunkún sí wípé òun fẹ́ dé sórí, òun fẹ́ fi ṣeré. Ojoojúmọ́ báyìí làjíbọ́sìn ló ń sunkún ṣadé o, tí wọ́n fi ń kì wọ́n lọ́mọ àsunkún gbàdé. Nígbà náà ni wọ́n wá pe Àdífálà wípé ọmọ kékeré tí ń sunkún sáde lójoojúmọ́ yìí, kí là á ti ṣe sí i? Àdífálà bá gbé fájọlẹ̀.
Ìwájú ọ̀pọ̀n ọ̀fọ̀ ògbọ́, ẹ̀yìn ọ̀pọ̀n ọ̀fọ̀ ògbọ́ o. Olùkùn lọ́tún ọlọ́kànràn ló sì àní ọpọ́n ẹ̀fọ́ ìta òun. Bó bá ti wí ni wí o, má fire pebi má fòlòlò fọ̀hún. Àjíbọ́sìn tí ń sunkún sáde lójoojúmọ́, kí lohun tó túmọ̀ sí o? Kí làyànmọ́ rẹ̀ yàn mọ́? Ìwọ̀n àjà wọ́n dífá nífá bá fọhùn. Ìfá sọ wípé ọmọ tí wọ́n ń wò yìí, ọba màní ṣèbórí tó bá máa dádé inú agogo dẹ ní gbé, ọrùn tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹ ní gbé. Ọba ní o. Bẹ́ẹ̀ sì mọ̀ wípé ọba méjì wọn lè wà nínú ìlú kan náà máa jọ pàṣẹ. Fún ìdí èyí, ẹ lọ tẹ̀lú tiẹ̀ náà dó fún un. Lẹ́yìn tí wọ́n tẹ̀lú tiẹ̀ dó fún òun náà ló padà bí ọmọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Akíndélé. Akíndélé yìí ló jẹ́ alágbára pọ̀, ó jẹ́ jagunjagun, òun náà nísìnyí ń tukọ̀ ìlú Kútàǹgbà náà. Akíndélé jagun alára, ó ṣẹ́gun. Akíndélé jagun ajérò, ó ṣẹ́gun. Akíndélé jagun ọwọ́rọ̀gùn àga, ó ṣẹ́gun. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, bẹ́ẹ̀ sì rèé ọdún ń gorí ọdún. Akíndélé ò mà kú, bẹ́ẹ̀ sì ni kò papòdà. Ó lágbára débi pé bó bá wọlẹ̀ níyìn, ó ṣeé ṣe fún un kó tún jáde nínú ilẹ̀ lọ́hùn-ún. Nígbà tọ́jọ́ ń gorí ọjọ́, tákíndélé kọ̀ tí ò kú, ó bá pe àwọn ọmọ rẹ̀, ló pè wọ́n jọ o. Ó ní nítorí ọjọ́ iwájú o, ó ṣeé ṣe kí òun Akíndélé kóun rìnrìn àjò, kóun má padà wá mọ́ o, ṣùgbọ́n òun ó mú yín débì kan níbi tóun ó wọlẹ̀ sí. Bóun bá wọlẹ̀ síbẹ̀, òun ó fàmì kan síbẹ̀ tóun ó sì fún yín láwọn gbólóhùn ohùn tẹ́ ẹ mọ̀ pé bí ogun bá dé, tó bá pàfírí tó gbóná janjan, wípé ẹ pè mí, èmi bàbá yín máa jáde, màá sì dá yín lóhùn, máa jagun àjàṣẹ́gun fún yín. Bẹ́ẹ̀ bá ti débi tí mo ní ẹ dé yìí, ẹ fa ẹ̀wọ̀n yìí, ẹ mí jìgìjìgì, ẹ sì pe àwọn ohun yìí, ẹ pè sí i. Làkíndélé bá wọlẹ̀ lọ́jọ́ kìíní àná. Àṣẹ̀yìnwá ṣẹ̀yìnbọ̀, ọjọ́ ń gorí ọjọ́ o, ogun ọ̀jà kúta rárá rárá. Àwọn ọmọ rẹ̀ ń gbà náà ni wọ́n jáde tí wọ́n lọ mẹ́mu yóò ńgbọ̀n ń padà bọ̀ ni wọ́n sọ wípé bàbá wa kan tó tẹ̀ sọ wípé bóògùn bá dé, ká pe ohun yìí àti wípé ká fa ẹ̀wọ̀n yìí, òun já dá wa lóhùn. Ẹ gbọ́, ibo la ti ń rẹ́ni tó lọ tó tún padà wá báyìí rí pẹ̀lú ẹmu tí wọ́n mu yìí tí ò ká lójú wọn? Ni wọ́n bá lọ́ọ́ bẹ̀, ni wọ́n lọ dẹ́jà o, tí wọ́n sì lọ́mí àwọn náà tí wọ́n pe ohun ọ̀hún. Gírì tá Akíndélé máa jáde pẹ̀lú ohun àtẹ̀sìn rẹ̀ àti nǹkan ogun rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ìjáde ogun l'Akíndélé jáde o. Ó sì bẹ̀rẹ̀ sí ní bẹ́ gbogbo àwọn tó rí, ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ wọn lórí lóní fèèfèèfè, tí ó mọ̀ wípé àwọn ọmọ òun lòún bẹ́ lórí, tí wọ́n lọ fa ẹ̀wọ̀n láì ṣe wípé ògún dé. Gìjàgìjà tí ẹṣin Akíndélé ń bẹ́ lọ, bẹ́ẹ̀ mọ̀ nígbà ayé àtijọ́ wípé bí wọ́n bá máa ṣeṣu tí wọ́n fi gúnyán, lódindi ni wọ́n ń ṣeṣu, kó tó wá di wípé wọ́n ṣẹ̀ wá máa bó èpo ara rẹ̀ kó tó di pé ó sọ sínú odó tí wọ́n gúnyán. Ẹ sì mọ̀ pé èpo tí wọ́n bá bó lára iṣu ńgbà náà, ìmọ̀ ń yọ. Gíjàgíjà tí ẹṣin yìí ń fò lọ, òun náà mà ní ẹṣin yìí ló máa fò sórí èèpo oṣù ìyá oníyán kan tí ń gúnyán ta. Ìwọ̀jọ̀ òun náà lẹ́ṣin àti Akíndélé ni wọ́n bá ṣubú. Akíndélé bínú pọ̀, ó fò sórí ẹṣin, ẹṣin dìde. Ẹ sì mọ̀ pé èèwọ̀ ni ẹṣin ò gbọ́dọ̀ ṣubú lójú ogun, kógun máa lọ káni mọ́bẹ̀. Ẹṣin dìde o pẹ̀lú Akíndélé, ló tún doní gìjàgìjà tákíndélé ń jagun àjà ìwẹ̀yìn lọ. Ìgbò tún sún síwájú, ló tún rí ibi tárábìnrin kan tó ti ń tẹ̀pà.
Èèpo ẹ̀pà tí ń bẹ ńlẹ̀ òun ló mà á sí pátákó ẹṣin lẹ́sẹ̀ tí ẹṣin tún fi ṣubú lẹ́ẹ̀kejì. Ẹ sì mọ̀ wípé ìfura báyìí lóògùn àgbà. Pánsá tí ò fura pánsá jáná, àjà tí ò fura òun náà làjá jìn. Bónílé ò bá fura, olè ó kó o lọ. Èyí gangan náà ló mà mú Akíndélé fura pé kí a ló ń ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kínní pẹ́bẹ́, èkejì pẹ́bẹ́, kó bá má wádìí lẹ́ẹ̀kẹta tó di pẹ́bẹ́ pẹ́bẹ́ pẹ́bẹ́. Akíndélé tó wá ń wò ó pé kí ló ṣẹlẹ̀, tí ó bojú wẹ̀yìn ló di wípé kò sógun kankan nínú ìlú. Orí àwọn ọmọ òun nínú ìlú Kútà òun náà lòun kàn ń bẹ́ lọ, ló bá ti ká àbámọ̀ bẹnu pé ẹ̀yin ọmọ yẹ ẹ sì dẹ́jà tí ò yẹ dẹ́jà ẹ. Fún ìdí èyí ńgbà náà òun ó padà lọ síbi tóun ti wá o. Ṣùgbọ́n ká dúpẹ́ o lọ́wọ́ àwọn arábìnrin méjèèjì wọ̀nyí o, ìyá oníyán àti ìyá ẹlẹ́pà, eléyìí tí wọ́n ṣe gbogbo àwọn nǹkan yìí sílẹ̀ tó dàbí oògùn fura fún òun láti lè dáwọ́ òun kọ̀. Òun ò bá ti pa gbogbo ìlú run pátápátá tó kó tó di wípé ojú òun ó là. Ó dáa, fún ìdí èyí o, gbogbo ẹ̀yin ọmọ ìlú Òwu Kúta, ẹ ò gbọ́dọ̀ ta iyán tàbí ẹ wá ń ta ẹ̀pà àbí ẹ wá ń kiri rẹ̀ láàrin àwùjọ. Ẹ ò gbọ́dọ̀ ta o, ẹ ò gbọ́dọ̀ kiri rẹ̀. Eléyìí ló mà wá di èèwọ̀ èyí tí Akíndélé filẹ̀ lọ́jọ́ kìíní àná, tó sì di èèwọ̀ ńlá nínú ìlú Òwu Kúta títí dòní olónìí. Ṣùgbọ́n ìyàlẹ́nu bẹ̀ màrẹ́ o, bí wọ́n ṣe ń kiri rẹ̀ tí wọn kì í tà á jẹ nínú ìlú Òwu Kúta. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n lè jẹ sáà, wọ́n lè jẹ yán, wọ́n lè jẹ ẹ̀pà, wọ́n lè rà á jẹ nínú ìlú míì, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ kiri tàbí kí wọ́n tà á nínú ìlú tiwọn? Kódà wọ́n sọ wípé èèwọ̀ ni kí wọ́n gbin ẹ̀pà gan-an lápò ọ̀dọ̀ tiwọn, nítorí pé wọ́n á mọ̀ rí i sí wípé bí ìgbà tó jẹ́ pé wọ́n ń gbé ọmọ gbìn ni. Lágbára ṣèdùmàrè, a ò mà ní gbọ́mọ gbìn o. Ẹ̀bẹ̀ là ń bolódùmarè kó bá wa dàlú Òwu Kúta sí o. Kábíyèsí Ọba Adékúnlé Oyèlúdé, kí kábíyèsí kẹ́ pẹ́pẹ́pẹ́, kẹ́ fọwọ́ páwú, kẹ́ fèrègì jòbì. Bákan náà mo kí màámi Èrèlú Bọ̀rọ̀kìnní tìlú Òwu Kúta o, Olóyè Ọ̀mọ̀wé Abísọ́lá Bámidélé. Ìlú Òwu Kúta ò ní bàjẹ́. Ọmọ olówó òdùrú, ọmọ ajíbọ̀sìn, ọmọ ajífẹ̀gbẹ́sẹ̀rẹ́, ará Òwu kì í rọ́rọ́ àwí mẹ́nu kú ọ̀bá yìí tòwú. Àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá lẹ fi ń gboyè lówó, ọmọ asunkúngbadé, ọmọ ajíbọ̀sìn. Òkúta wẹ́wẹ̀wẹ́ ládé Ìbàdàn, òkúta funfun báyìí ládé Òwu. Òwu la kọ́dà o, Òwu la kọ́dà o, bẹ́ẹ̀ lówó ẹ bèrè wò. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe, ẹ bá wa comment, ẹ share, ẹjọ́ délé, ẹjọ́ dóko. Ìkànnì Olómi Ọgbọ́n TV ló tún ń sọ wípé ilẹ̀ Yorùbá, àṣà wa, ìṣe wa, èdè wa kò mà ní parẹ́ o.